Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please, please don't forget to like and share our videos and subscribe to our channel, and don't forget to hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pé o oúnjẹ tí wọ́n ń ṣe ń bì kan tán, oúnjẹ ₦200, ẹnìkan ní ṣọ́ọ̀bù tiẹ̀, plate kan ₦5,000 ni. Ẹ o, ṣé orí aṣọ tí wọ́n rán fẹ́ nìkan ní bọ́síkọ̀rọ̀ yẹn, ẹnìkan rèé tí ò dáa tó rọ̀ yẹn, ẹnìkan rèé tí ò dáa tó ń gbowó ńlá sí o. It is your location that will determine your location. Ẹnìkan nípa ní prayer point.
Eléyìí ẹ̀ ń tà. Mi ò rí comment yín, mi ò rí comment yín. Ẹ bomi lé mi lórí, ẹ bomi sí mi lórí, ẹ jọ̀ọ́, ẹ dá mi lé mi lórí, ẹ jọ̀ọ́. Olúwa, gbé mi sáàárín àwọn tí ó mọyì mi. Olúwa, gbé mi sáàárín àwọn tó máa evaluate value mi, àwọn tó máa multiply value mi, àwọn tó máa elevate value mi. Kì í ṣe àwọn tó kọ́ máa value mi tá tẹ̀ mí sílẹ̀. Àwọn tó máa elevate mi, àwọn tó máa evaluate mi. Lẹ́yìn tó bá evaluate mi tán, wọ́n á wá ṣe kí ni? Wọ́n á uplift mi, wọ́n á elevate mi. Má gbé mi sáàárín àwọn tó kàn máa evaluate mi láì elevate mi. Àwọn kan á wá, wọ́n á kọ̀ wá, wọ́n á evaluate ẹ lásán lásán. Wọ́n á kọ̀ evaluate ẹ, wọ́n á ní mélòó ni ẹja wò kí ló tó. Bọ́n bá ṣe ń ṣe kí ni, bọ́n bá ṣe ń valuate mi, kán máa elevate mi. Elevate mi mo fẹ́, elevate. Jẹ́ gbé mi jókòó sáàárín àwọn ọlọ́lá. Èó èó.
Fún ìsìn, Olúwa, pààrọ̀ àyè mi, gbé mi pàdé àwọn èèyàn.
Olúwa, pààrọ̀ àyè mi síbi tó ga, gbé mi lọ síbi tó ga. Má kọ̀ pààrọ̀ àyè mi lásán, pààrọ̀ àyè mi síbi tó ga ju bí tí mo wà yìí lọ. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ti ra lẹ̀ yín ní California, mo gbà á ládùúrà fún yín ní àwọ̀lẹ́sùn tá a wà yìí. Ọ̀run á elevate yín pẹ̀lú mansion sí ibi tá a wà yìí.
Gidi bọ́rọ̀ ẹ̀ bá bá ọ wí, kọ́ comment section wípé, "Lord, change my story." Ire o.
Lord, change my story for God. You want half land? I only have 300 square meters, 500 square meters, 1,000 square meters, 2,000 square meters, 3,000 square meters. Ilẹ̀ tí mò ń tà bí ilẹ̀ tó níwèé ní tọkàn mi balẹ̀. Sí ọ̀fọ̀ ni mo fi hàn ní ìjẹta yẹn. Bí pépà yẹn ṣe máa ń rí nìyẹn. Ilẹ̀ gidi ni mò ń tà. Ẹ jẹ́ ń gbé yín lọ ta. Mo gbé yín lọ ta lánàá, ẹ rí náà. Ẹ jẹ́ ká wò, ẹ jẹ́ ká wá. Ó ti pẹ́ ta ti wò ó látòkè. Ibi tí California Paradise ti wà, ó ti pẹ́ ta ti wò ó látòkè. Ẹ já lọ sókè ká tiẹ̀ lọ wò ó náà. Ẹ já lọ sókè ká lọ wò ó. Ẹ jẹ́ ká lọ sókè ká lọ wò ó. Pé ọmọ kẹta yẹn fún mi, ọmọ kejì yẹn fún mi. Ẹ jẹ́ ká lọ sókè, ẹ jẹ́ ká lọ wò ó. Ẹ jẹ́ ká lọ sókè ká lọ wò. Ẹ jẹ́ ká lọ sókè ká lọ wò. Ẹ má bínú ẹ̀yin tèmi. Ẹ jẹ́ ká lọ sókè ká lọ wò. Ẹ jẹ́ ká lọ sókè. Ẹ jẹ́ ká lọ sókè ká lọ wò. Ẹ jẹ́ ká lọ wò. Ṣé lè ní kíni? Ẹ jẹ́ ká lọ sókè. We go upstairs now. Ẹ jẹ́ ká lọ wò. Ẹ jẹ́ ká lọ wò. Ta ló ń pè mí? Mo ń bọ̀, ẹjọ́. Ẹ ti fowó lẹ́yìn lọ ṣe fùrọ̀. Ọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n dó dẹni tó ń bọ̀ yẹn kí n tó gbé kíní sókè. Mo ń bọ̀. Ẹ ti ṣe fùrọ̀, mo ń bọ̀. Ẹ ti lọ fowó lẹ́yìn ṣe fùrọ̀. Mo ń bọ̀, ẹ má ti pariwo sí mi létí. Ẹ ti lọ fowó lẹ́yìn ṣe fùrọ̀.
Mò ń bọ̀, ẹ má pariwo. Mò ń bọ̀, kí lẹ sọ? Ok. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Mò ń bọ̀, mo fẹ́ dé èèyàn kan lóhùn ni, mò ń bọ̀. Èèyàn kan sọ pé mò ń bọ̀. Alájà, take it easy o, the stress too much o, not comfortable with look today. Okare Lizzy ọkọ yẹn. Ah, there is nothing that nothing happens to me o. Èmi stress lẹ̀kẹ́ mi tó yìí, stress lẹ̀kẹ́ mi tó yìí, stress kẹ̀, kò sí stress lára tèmi. Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi. Ẹni tí ò bá fara ṣiṣẹ́ àfòbò ṣiṣẹ́ mi ìdẹ lóbò. Ẹni tí ò bá fara ṣiṣẹ́ àfòbò ṣiṣẹ́. Ẹni tí ò bá ṣiṣẹ́ ebi á pa. Nínú kíṣẹ́ pààyàn, nínú kíṣẹ́ pààyàn. Ẹ dry smoke àwọn aláta oní gift sọnù. Ẹ wá ra lẹ̀, ilẹ̀ ní kẹ́ wá rà. Ẹ ní nǹkan tó ń ṣe fún mi, wọ́n gbé kinní kan sí mi lórí. Ṣé o ti rí? O bá ti pè lórí aago fún mi lómi kí n mu. Mi ìfẹ́ mu kọ́fì lẹ́yìn. Ẹni tí wọ́n tiẹ̀ tún gbé bọ́ǹbù, wọ́n tún ta bọ́ǹbù fún mi, wọ́n tún wá gbé kinní kan báyìí. Ẹ múra sí bá mi kó fáìlì kó lẹ̀. Gbogbo àwọn tó fi owó wọn ṣe fùrọ̀ nínú fún mi máa. Okay, yeah. Yes, come inside. Mo ń bọ̀, má pariwo, fẹ́ wo náà go lọ. Akọ́fẹ́ dókè yẹn, màá gba fóònù lọ́wọ́ yín lẹ́yọ kọ̀ọ̀kan, màá zoom, mo fẹ́ kán rí ibi tá a wà. Hey, ọkọ mi ti dé. Ọ̀làmà ọ̀làmà pẹ́pẹ́. Tomorrow is Valentine. Ọ̀làmà pẹ́pẹ́. Pepperoni, pepperoni o. Ṣé bẹ́ẹ̀ náà wà sí? Ibẹ̀ lẹ́wà. Ibẹ̀ náà wà. Ẹ jẹ́ ká gbé kámẹ́rà lọ bẹ́ẹ̀ gbà.
Ọlọ́mọ paparazzi.
Wàhálà mi tí kọ́ ti ọ̀rẹ́ mi.
Irun tí ẹnìkan dì ní ₦1,000 lágboolé, ẹnìkan di irun kan náà lẹ́kọ̀ọ́ 100,000. Aṣọ tẹ́nìkan rán tó fún ní ₦5,000 tó tún jẹ́ lówó, ẹnìkan rán tí ò dáa tó ní 1 million. Ṣé ẹ rí báyé rẹ̀ ó bá gòkè, location rẹ̀ matter. It is your location that will determine your location. Bó o bá fi àìsíkì ńlá dúkòó láàrin àwọn èèyàn lásán, wọ́n á máa bọ́ ògo rẹ bí èèyàn lásán. Ọjọ́ tógo rẹ bọ́ sáàrin àwọn ènìyàn gidi ni wàá pàdé ire gidi. That is why kìí ṣe pé ò mọṣẹ́ ṣe, kìí ṣe pé ò dáa, àwọn tó yí ọ̀ká náà ni o. Location rẹ máa determine o. Ìyàwó gómìnà táyé ń pọ́n lé, tó bá lọ sọ́dọ̀ àwọn olóṣó lálẹ́, ọmọ tí ò tó máa price yẹ, because your location determine your value. Ẹ̀ ṣà ẹ̀.
So kò sí bí èèyàn ṣe lè ga tó nú ayé, wọ́n bá ríyàn pẹ̀lú Ìyábọ̀ Òjó, wọ́n á lower price èèyàn, wọ́n á under price èèyàn. Eléyìí le jù.
Ara àdúrà tó gbọ́dọ̀ máa gbà ní wípé, Olúwa, gbé mi sáàárín àwọn tá a mọ yìí mi, gbé mi pàdé àwọn tá a value mi. Àìjẹ́ bẹ́ẹ̀, wàá ṣiṣẹ́ kárakára, kò ní sí èrè kankan. Mọ́ gbàgbé o, oúnjẹ tí wọ́n ń ṣe bí kan tán, oúnjẹ ₦200, ẹnìkan ní ṣọ́ọ̀bù tiẹ̀, plate kan ₦5,000 ni. Ẹ o, ṣé orí aṣọ tí wọ́n rán fẹ́ nìkan ní bọ́síkọ̀rọ̀ yẹn, ẹnìkan rèé tí ò dáa tó ń gbowó ńlá sí o. It is your location that will determine your location. Ẹnìkan nípa ní prayer point ní ìsìn: Olúwa, pààrọ̀ àyè mi, gbé mi pàdé àwọn èèyàn gidi. Bọ́rọ̀ ẹ̀ bá bá ọ wí, kọ́ comment sọ wípé, "Lord, change my story." Ire o. Irun tí ẹnìkan dì ní ₦1,000 lágboolé, ẹnìkan di irun kan náà lẹ́kọ̀ọ́ 100,000.
Bí èèfà rẹ o.
Aṣọ tẹ́nìkan rán tó fún ní ₦5,000 tó tún jẹ́ lówó, ẹnìkan rèé tí ò dáa tó ní 1 million.
Ó ti bàjẹ́.
Ṣé ẹ rí báyé rẹ̀ ó bá gòkè, location rẹ̀ matter. It is your location that will determine your location. Bó o bá fi àìsíkì ńlá dúkòó láàrin àwọn èèyàn lásán, wọ́n á máa bọ́ ògo rẹ bí èèyàn lásán. Ọjọ́ tógo rẹ bọ́ sáàrin àwọn ènìyàn gidi ni wàá pàdé ire gidi. That is why kìí ṣe pé ò mọṣẹ́ ṣe, kìí ṣe pé ò dáa, àwọn tó yí ọ̀ká náà ni o. Location rẹ máa determine o. Ìyàwó gómìnà táyé ń wọlé, tó bá lọ́wọ́ àwọn olóṣó lálẹ́, ọmọ tí ò tó máa price yẹ, because your location determine your value. Ẹ ṣà ẹ sùn.
See my
Ara àdúrà tó gbọ́dọ̀ máa gbà ní wípé.
Olúwa gbé mi sáàárín àwọn tá a mọ̀ yìí mi, gbé mi pàdé àwọn tá a value mi.
See my governor, see my baby.
Àìjẹ́ bẹ́ẹ̀, wàá ṣiṣẹ́ kárakára, kò ní sí èrè kankan.
Okay, this is me here.
Wọ́n gbàgbé o, oúnjẹ tí wọ́n ń ṣe ń bì kan tó oúnjẹ 200 naira, ẹnìkan ní ṣọ́ọ̀bù tiẹ̀, plate kan ₦5,000.
This is my husband. Wọ́n máa rí ẹ, jẹ́ kó ṣe tán.
Ẹ o, ṣé orí aṣọ tí wọ́n rán fẹ́ nìkan ní bọ́sí kọ̀ọ̀rọ̀ yẹn, ẹnìkan rèé tí ò dáa tó ń gbowó lásìkò.
Máa lọ, máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
It is your location that will determine your location. Ẹnìkan níwájú black point yìí sí, Olúwa pààrọ̀ àyè mi, pàdé àwọn èèyàn yìí.
Pààrọ̀ àyè mi. Kọyìn wọlé lọ. No, jóná. Ok, ṣé sáì là lọ ìsà òkè là ń lọ ya. Ẹ bá mi ṣí òkè, ẹ bá mi ṣí òkè. Wàá wọlé sí, wàá bá mi mú àwọn fóònù mi
Ẹnìkan di
lọ. Ìwọ wọlé, wọlé, jó wọlé, ìyá jalè ilẹ̀ kí nǹkan ṣé kò sí ṣíṣì ni. Má bọ̀, má bọ̀, má bọ̀, já lọ sàlẹ̀. Aláyé, já lọ sàlẹ̀, má bọ̀. Ẹ ẹgbẹ́ ni kò ṣe. Báńkó phones mi. Ọ̀rà ẹ tọ́nà staircase. Ó yẹ já lọ. Ó kù bẹ́ẹ̀ ṣe máa bá mi gbé kámẹ́rà ìdání tẹ́ ẹ̀ ní ṣú ara yìí. Ẹ̀yin méjèèjì ṣàrọ̀ra. Daddy. Ẹ káàsán.
Fine girl no play. Fine girl no play.
Ẹ káàsán sà.
Ṣé wà pa? Kúrò mbẹ, kúrò kọ́kọ́ mi sí.
Màá gbé kò yẹ lórí.
Báwo lọ̀hún sà? Ibi bẹ́ẹ̀, bàbá yóò já kínní yẹn.
Ó máa jẹ́ ọ̀la, àti pẹ́ẹ́gì ẹ̀.
Ok, ẹ já jọ lọ bẹ̀ sà.
Ẹni ṣoṣù.
Ká máa lọ òkè sà. Yusuf máa lọ. Bàbá bàbá. Bọ̀, mo fẹ́ fi ìwọ dúró bẹ̀ yẹn. Ìwọ kọ́ zí ìdúró báyìí. Má wà sọ́dọ̀ mi. Ó yà wọ̀ gbà. Ó yà máa wò mí bẹ̀. Ṣáà dúró, dúró bẹ́ẹ̀. Má wà bí. Dúró kọ́, dúró bẹ́ẹ̀. Dúró báyìí. Ó yẹ já lọ. Ẹ má ṣe plate number. Ó yẹ já lọ. Ẹ já gba bí. Ẹ má ṣubú o. Ẹ ti ṣubú.
Ẹ̀yìn la máa wà.
Daddy, Bọ́lá location ni ẹ wà. Abáǹkà comment mi síta.
This your office ẹ lọ.
Ẹ
On praise yìí.
Ẹ wá mú wa lọ bẹ́ẹ̀ jọ. Ẹ já lọ. Ẹ pẹ̀lẹ́. Sísè kan máa bọ̀ níwájú mi, ẹ jọ bọ́ síwájú mi. Ẹ jọ máa ṣó ojú ara yín láti. Lọ sẹ́gbẹ̀ẹ́, lọ sẹ́gbẹ̀ẹ́, àìjẹ́ bẹ́ẹ̀ ó máa ṣó ojú ẹ̀. Ọtí mo fẹ́ sọ ni pé bí wọ́n kọ́ ló bọ̀ àti transport ẹ̀ láti bí lọ sóhun.
Wọ́n máa tẹ̀lé láti bẹ̀rẹ̀ rẹ̀.
Ẹ má ṣọ́ ara yín o, ẹ má ṣubú o, ẹgbẹ́ ní kẹ́ lò, ẹ má lo ẹ̀yìn ẹgbẹ́.
Mo sórí kọ́ Sórí kọ́ sórí pílà wájú ẹ̀. Tó bá balẹ̀ gbìm, màá gbé ẹ pẹ̀lẹ́ mi.
Ilẹ̀ ta ló lè wà? Ta ló wà níbí?
Ẹ lọ síwájú bẹ̀rẹ̀ sùn.
Ìgbà tí mo dènà, mo ní bí a kàn máa lo yẹ̀pẹ̀ wa lọ́nà. Wọ́n bá dẹ̀ dé, ká lo kọjá yẹ̀pẹ̀ wa fún wa padà. Máa lọ sẹ́gbẹ̀ẹ́ ìṣubú.
Ilé ìbáyìí nìkan, ọ̀nà lérè. Ó lọ forí sọ róòdù, ó lọ forí sọ róòdù yẹn. Ọ̀nà kó tó wà láàárín yẹn tó tún lọ já sí iwájú padà. Sọ ilé ìní
Major road yẹn bẹ́ẹ̀.
Ilé ìlọ sí odò kanlẹ̀ sí major road yẹn náà. Tó bá wọlé láàrin yẹn, o lè yà báyìí, o lè yà báyìí. Tó bá yà báyìí, close lélẹ̀ ní ilẹ̀ 2,000. Tó wọlé Òkò ilé yìí 1,000 yìí.
Ilẹ̀ 2,000 náà báyìí. Mo mọ̀, ẹ jẹ́ kí n rí ìbíkínì 2,000 yẹn, ẹ jẹ́ kí n rí ìbíkínì 2,000. Lọ síwájú dáadáa, má fún mi dáadáa.
2,000 yẹn, ó lọ́nà níwájú.
Ó lọ́nà lẹ́yìn.
Kò lọ́nà lẹ́yìn bẹ̀, close ní lẹ́yìn.
Ok, so òun nìkan ló ní close, òun nìkan ló dá ní close.
Méjì ló ní close.
Ok, àwọn méjì náà máa ní access lóòdù yẹn.
1,000.
Àwọn ìrọ̀ máa lọ 2,000 yẹn nìyẹn.
Ẹ kú.
Lẹ́yìn sẹ́yìn sẹ́yìn sẹ́yìn.
Ẹnì ṣó rin ìwọ ní kò rìn ṣó síwájú, ó ti súnmọ́ wájú, ẹnì ṣó kó jìn.
Ẹ má kọjá ara yín.
Ẹ má kọjá ara yín, kó jìn, ẹ máa lọ, ẹ ti súnmọ́ wájú, ẹ máa lọ.
Ibi block yẹn lẹ ní ìjọ.
Mo mọ̀.
Ibi iṣẹ́ yẹn.
Ibi tá a tó block sí block yẹn.
Mo mọ̀ sá. Má kọjá, má kọjá mi.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, Ẹ lọ dúró síbi block yẹn náà kán.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Pẹ̀lẹ́. Má gbé sójú kejì ẹ. Ṣe rí ẹ̀yin oní 500, ilẹ̀ yín lélẹ̀, ẹ̀yin 500 square meters, ilẹ̀ yín lélẹ̀, ilẹ̀ yín lélẹ̀. Ṣe rí entrance yín lélẹ̀, gate yín lélẹ̀, ẹ̀yin oní 500. Ṣe rí 500 square meter yìí, ẹni tí ó bá kọ́kọ́ sanwó survey plan àtẹni tó kọ́kọ́ ready àti ṣiṣẹ́, tó ready àti ṣe fence ẹ̀ ni máa locate first one yìí fún. Tó bá ṣe ń kàn yín, bẹ́ẹ̀ bá ṣe ń ready àti ṣe fence, mo ṣe máa locate fún yín. Ẹ ẹ ṣe fence, wàhálà lẹ kóra yín sí. Ẹ ṣe fence yín, kẹ múlẹ̀ yín lọ. Ilẹ̀ yín lélẹ̀, bá mi lọ látẹ̀yìn ẹ lọ sẹ́yìn dáadáa, ẹ lọ sẹ́yìn dáadáa. Ẹ jẹ́ filẹ̀ yín hàn, má fara kan, má fara gbá nǹkan jọ, ẹ má ṣubú o, ẹ má ṣubú. Ṣe rí pé àwọn kan ló já block sílẹ̀ yìí, àwọn kan ló já block sílẹ̀ yìí. Ṣe ti rí ẹ̀yin oní 500 square meter, ibi báyìí nílẹ̀ yín ti bẹ̀rẹ̀. Bá mi gbèsè kan wò. Ṣe rí ibi báyìí nílẹ̀ yín ti bẹ̀rẹ̀? Lọ sẹ́gbẹ̀ẹ́ ọmọ yìí kó lè fi hàn, kó lè fi hàn. Ó yá, ṣe ti rí ibi báyìí nílẹ̀ yín ti bẹ̀rẹ̀? Ṣe ti rí pé a ti ṣe mí ní ẹ a ti ṣe foundation fún yín? Ṣe ti dúró sẹ́gbẹ̀ẹ́ ọmọ ìwọ, dúró sẹ́gbẹ̀ẹ́, dúró sẹ́gbẹ̀ẹ́, dúró sẹ́gbẹ̀ẹ́ gangan, fi hàn báyìí. Nǹkan tí mo fẹ́ fi hàn rèé. So ti rí, so 500 square meter láti rí báyìí, òun rèé. 500 square meter yín ló wẹ́ǹdì sí bíbá. Kí ló ṣẹlẹ̀ sí? Ṣé wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí TikTok àbí wọ́n ti bẹ̀rẹ̀? Jẹ́ wá pa, jẹ́ pa ṣó máa iPhone pa.
Mi ò mú glasses mọ́ mi.
Ó yá.
Mi ò lè rí.
Ìwọ gba méjèèjì yẹn lọ́wọ́ ẹ̀.
Gbà.
Ó máa pa iPhone yẹn kó tún tàn.
Gbà.
Pa iPhone yẹn kó tún tàn. Ó yá, ìwọ fèsì, ìwọ pa iPhone yẹn kó tún tàn, kó wá bẹ̀rẹ̀ live kìíní yẹn. So láti ibẹ̀ yẹn síbí báyìí, then entrance yín lélẹ́yìí, entrance yín lélẹ́yìí. Anything that has to do with 500 square meter, ọ̀dọ̀ yín lélẹ́yìí. So ti ẹ̀yin, gate yín kò papọ̀ mọ́ àwọn ní 1,000 square meter. So ti pa iPhone yẹn, gate yín kò papọ̀ mọ́ àwọn ní 1,000 square meter. Anything that has to do with 500 square meter, ibi ìbàyìí lẹ́wà lọ straight down. Ibà ní 500 square meter. So you have this road here, this is your entrance, 500 square meter. So here, from here.
Ó wà ní ìdílé ìdílé. Ó wà lórí orí slab wa yìí báyìí. Ìjọba lọ, ó wà ní ọ̀nà ìlú yìí.
Sún sẹ́yìn, sún sẹ́yìn, ẹ ti súnmọ́ wa jù.
Ẹnìkan ẹ, màmá tó ní 2,000 square meter, màmá tó ní 2,000 square meter, ṣe láti bí báyìí, 2,000 square meter yín ló débi igi yẹn. Ẹ wo igi tó dúró yẹn, ṣẹ́ ti rí àyè fence yín lélẹ̀? So òun ló débi báyìí, 2,000 square meter yín ló débi. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ woman tí ó fẹ́ bẹ̀rẹ̀ fẹ́ lórí ilẹ̀ wà.
Mommy. Mommy.
2,000 square meters yẹn ló débi, òun ló débi igi tẹ̀ ń wò yẹn. Ṣe rí pé tẹ bá ti yọ fence yín sìn, gbogbo lẹ́yìn máa yọ shape. Tẹ bá ti ń yọ lẹ́yìn máa yọ shape. Ẹni tó bá dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, mo máa reallocate survey plan yín ni. Ẹ lè fi survey plan múlẹ̀ lẹ̀ o. Fence lẹ lè fi múlẹ̀ yín, fence. Ẹ lè fi survey plan múlẹ̀ sílẹ̀ o. Ok, ẹni tó tí wọ́n ní kí ẹni tí mo fẹ́ bẹ̀rẹ̀ fence wọn, wọ́n ní fence ló bẹ̀rẹ̀ láti bíbà. Ilé wọn dẹ̀ fine. 1,000. Mo ní 1,000 débi. Àwọn ilé ìfimúlẹ̀ tán. Ẹ̀ka 1,000 lè múlẹ̀ yẹn. Ẹ ló tó àwọn ẹ̀jẹ̀. Ok, ṣé gbọ́rọ̀ ni wọ́n 2,000 ní 1,000 wọn? Ok.
Àti
Má sùn mọ́ mi.
Ok, àwọn òjìnà. Ok.
So after peg yẹn, Road yẹn lọ kọ 2,000.
Ẹ wá.
Òun lè rí.
Ok. Ẹ mummy oní 1,000 yẹn. Ilẹ̀ yín láti ibẹ̀ yẹn débi jù.
2,000 yẹn. 2,000 yẹn láti dé sí ibi 2,000 yẹn. 1,000.
Ok, ó fè dára wọn.
Ló wà lára rẹ̀. Èyí tó ń gbà méjì ló lẹ̀ wọ́n.
Ok, road wọn wá wà níbo ní road wọn wà?
Road yẹn ló láti wọn sí road yẹn.
Ok.
So road yẹn sì ó lọ báyìí. Ó jẹ́ lọ báyìí
Ó lọ báyìí. Ok, ibi tá ti ẹ má bínú, ibo láti máa bẹ̀rẹ̀? Ibi ìyẹ̀pẹ̀ pupa yẹn àbí?
2,000 yẹn.
Ibi 2,000 yẹn. Bọ́ wọn fún wa ní peg bẹ́ẹ̀ bí náà ti fún wa ní peg.
Peg wà mẹ́.
Níbẹ̀ yẹn. Ṣé wọ́n dá peg yẹn mọ̀?
Òun náà lórí.
Bẹ́ẹ̀ ni mo rí mà.
Ok, so tó bá dọ̀la, kán bẹ̀rẹ̀ iyẹ̀pẹ̀ yẹn, kán bẹ̀rẹ̀ sí máa da iyẹ̀pẹ̀ yẹn láti ibẹ̀ yẹn tá a máa fi ṣe kínní.
Ok ma.
Ṣó ti yé? Tá a bá ti ṣe kínní, ká wá gbé fence wọn sókè. So láti ibẹ̀ yẹn débẹ̀ yẹn.
Another 1,000. Another one tó fèsì ẹ̀ báyìí. Ọ̀kan wà lọ wà ní edge yẹn.
Ẹ bọ̀ ẹni tó ready pẹ̀lú ẹni tó ẹdín náà, kí ló tẹ̀sí bá mi ní 1,000 wọn sí tòsí?
No, à ń bọ̀ báyìí. A lè ṣe àlè à ń bọ̀. Next person ń bọ̀ báyìí.
Nǹkan tí mi fẹ́ ká ṣe ṣe ń gbọ́ mi, ẹ bá mi tilẹ̀ wọn síbi, tó bá tilẹ̀, ó máa tètè wà nítòsí.
Yóò bá lọ.
Ẹ ẹni tó ready fence báyìí, fence fine báyìí, fence fine báyìí.
Mommy.
Tó bá sáré bẹ̀rẹ̀ ní ẹ̀sìn, ó máa fine. Mi mind, mi mind, just ready to work. Mommy, ẹ ṣé fẹ́ máa bọ̀? Ẹ máa bọ̀ wájú, ẹ máa gbé lọ síwájú, ẹ máa ríra yín o, máa gbé sójú ẹ o, máa gbé sójú ẹ o. Ó yá. I will talk to you concerning my thing tí mo bá agree. Let us. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ lọ fún wọn bẹ̀rẹ̀ fún ìgbà 1,000 fúnra wọn. Ẹ máa bọ̀.
Má jẹ́ kí n ṣó o.
Bí bóyá ń fìdí ẹ̀ tó ń bá jẹ́bọ̀ yẹn, máa fi ìlú rẹ̀ Kó lè gbà.
Ok, kó máa jọ́nà. Ok, ys àti bí iyẹ̀pẹ̀ pupa yẹn.
Ó mú ọ̀hún.
Débi báyìí, 1,000 jọ.
Mo mọ̀, èmi náà ni mo fẹ́.
Wọ́n bá ti já yẹ̀pẹ̀ yẹn, kẹ́ bẹ̀rẹ̀ ṣe.
Peg ẹ̀ ló ń wó lọ́kàn yẹn.
Wọn ò tí já block.
Ìyẹn máa pẹ́ tó máa yọ block wọn. Èyí táyé lè tẹ́lẹ̀ àti kó fáwọn èèyàn. Èso dẹ̀kun lè tó ẹni yẹn lò ká máa tún ní kó máa yọ náà.
No, ọ̀gá, ọmọ Ibo yẹn, ó ní 150 àbí 200 blocks, ó ní ẹ̀wà wíẹ̀.
Ẹ lọ́wọ́ mi.
Yeah.
150 kan wèrè ń ṣe ádàbọ̀. Ó yà wèrè ní 150 kan.
Ìwọ má ṣubú o.
Bó síwájú.
Má ṣubú bẹ̀rẹ̀, jáde síta, jáde, jáde síta. Àsìkò ètò láwà yìí tó kò séjì òbí bá ní lọ́gbọ̀n. Okay, so guys, máa ní láti fi ilẹ̀, máa bá yín sọ̀rọ̀ later. So tẹ bá nílẹ̀ lọ́dọ̀ mi, ẹ pè mí o. Tẹ bá ti ready fence, torí mo ṣe survey fún ẹ wo bílẹ̀ bá ṣe kàn la ṣe máa mú lọ. Ó ti yé, máa máa pààrọ̀, máa change survey number yín later. Ó ti yé yín, má ṣubú sínú gbó o. Ó ti yé yín. So tí bá ti cut ń sìn, tẹ bá ti nílẹ̀ pẹ̀lú mi, kẹ́ pè mí, ẹ bẹ̀rẹ̀ fence yín. Kò ń ṣe dandan kó ga, kò ń ṣe dandan kó ga. Tẹ bá ti bẹ̀rẹ̀ fence, ẹ kúrò máa ṣe.
Peg yìí sọ.
Another one.
Another 1,000. Láti peg yẹn dé ìbàdí.
Okay.
Òun wá lọ báyìí.
Okay, ọ̀dà ti ṣe. So guys, mo fẹ́ cut nísìnyí. So tẹ bá ti sanwó yín tán, tẹ́ ẹ̀ jẹ mí lówó, tẹ bá ti sanwó survey plan, ẹ ti rí, ẹ wá ṣe fence yín. Kò ń ṣe dandan kẹ́ ṣe fence tó ga. Ẹ mọ̀ pé tẹ́ bá ti ń yọ fence yín sìn, everywhere máa ní shape, kò kàn ní rí báyìí. Tẹ́ bá ti ṣe fence yín tán, ẹ mọ̀ pé òkè nǹkan tó kọ̀ ni pé kéèyàn ṣe kí ni, kéèyàn kọ́lé. Then kò ẹ rí pé bíbá iṣẹ́ rìn fún wa nísìn, ṣe pé bíbá iṣẹ́ rìn fún wa, kò dẹ́ ṣe pé nǹkan ta fẹ́ lò lélẹ̀. Oyè dandan kọ́ ni kẹ́ ṣe kó ṣètò eléyìí, but kó wà workable, kó ṣe ń rìn fún yín, so that ẹ̀yin náà máa lè dórí ilẹ̀ yẹn, mọ̀ pé lẹ́yìn lélẹ̀ tó ti eyín nǹkan tí mi sọ. So I love you guys. Máa bá yín sọ̀rọ̀ láìpẹ́, mo sì lè bá yín sọ̀rọ̀ lálẹ́ ìyá bí àárọ̀ ọ̀la. So tẹ́ bá fẹ́ ralẹ̀, ẹ pè mí. Ilẹ̀ wa ní sí ọ̀bọ̀. This is California Paradise City, home of luxury. I love you guys. Ẹ ṣé gan. Ẹ bá mi gbé ẹ steve ọwọ́ yín bẹ̀yẹn, ẹ má tẹ̀lé mi. Ẹ hold on, mo fẹ́ kọ̀ tẹ̀ ẹ ṣáà hold on. Ń bọ̀.